Ẹ káàbọ̀ sórí channel review wa o. Lónìí, mo wá sọ̀rọ̀ nípa apá kẹta movie tí a pè àkọlé rẹ̀ ní Ìyá, èyí tí Mide Martins ṣẹ̀ṣẹ̀ gbé jáde tó ń trend lọ́wọ́lọ́wọ́. Movie gbomijé lójú ọ̀pọ̀lọpọ̀, ó wà very emotional, ó dẹ̀ sọ ìtàn ńlá nípa ìjìyà tí àwọn òbí máa ń jẹ lórí ọmọ, especially àwọn single mother. Ẹ mọ movie yìí, ọ̀pọ̀lọpọ̀ tó ti wo apá kìíní àti apá kejì ló testify pé ah, wọ́n ṣiṣẹ́ ribiribi nínú movie náà. Ta ni favourite yín? Ṣé Àánú Olúwapọ̀ ni? Ṣé Mide Martins ni? Ta ni? Ṣé Yétúndé Barnabas ni? Ẹ drop ẹ̀ sí comment section. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kẹta náà? Ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Àwọn ọmọ ti ní àwọn fẹ́ lọ bá bàbá àwọn o, ṣùgbọ́n Mide Martins ò lè dá wọn dúró. Kí lẹ rò pé ó yẹ kó ṣe tí ò ṣe? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ẹ̀yin tó bá dẹ̀ ń rí wa fún ìgbà àkọ́kọ́ tẹ̀ tí lọ wo movie náà, ẹ lọ sórí Mide Martins TV kẹ́ lọ wo apá kìíní àti apá kejì tó ń trend lọ́wọ́lọ́wọ́. Ìròyìn ò tá fojúbà o. Ẹ dẹ̀ bá wa tẹ subscribe button, kẹ́ dẹ̀ comment sí comment section pé "We are waiting for part 3", kí wọ́n lè tètè gbé apá kẹta movie náà jáde o. Ẹ má sọ pé mi ì sọ fún yín o. Ẹ dẹ̀ má gbàgbé kí ẹ tẹ subscribe button. Ó dìgbà o, kẹ́ lè máa rí àwọn movie wa lóòrèkóòrè.